Kẹ̀yìn tó jókòó lórí ìjókòó, àánú ẹ̀ ṣe mí. Ìwọ ló yé yé, ìwọ ló yé ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yé bàbá. Ìgbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́. Gbégbégbé orí mi sókè Ọlọ́run mi. Lálùkọ́ ni gbé orí mi sókè Ọlọ́run mi. Ó gbé orí mi sókè Ọlọ́run mi. Kẹ́mi ìgbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́. Gbégbé orí mi sókè. Ó yá pariwo látẹ̀yìn òun lẹ̀ àtóbi jù. Òǹlẹ̀ o aláàbò tẹ̀sán. Òǹlẹ̀ àtò farati bí o. Òkè ńlá ti kù lè ó ṣe ó ṣe àtóbi jù. Wọ́n dúpẹ́ aláwọ̀ orí ọ̀dọ́ farati bí o. Òkè ńlá ti kù lè yé òǹlẹ̀ àtóbi jù. Òǹlẹ̀ o aláwọ̀ tẹ̀sán. Òǹlẹ̀ àtò farati bí o. Òkè ńlá ti kù lè ó ṣe ó ṣe àtóbi jù. Bóyá mo ní ìwọ lóye, ìwọ lóye o, ohun tó fi ṣàgbára rẹ̀ ìwọ lóye bàbá. A ní ìwọ lóye, ìwọ lóye o, gbogbo tó fi ṣàgbára rẹ̀ ìwọ lóye bàbá. Gbogbo ẹ̀mí mi wọ́n yìn ọ́ yàtọ̀ Ọlọ́run. Ìwọ tó mú mi lálẹ́ kọjá o, kí ni mo ní tí ó fi máa yìn ọ́ o bàbá? Ọlọ́yẹ mi náà máa jẹ̀mú láti inú ilẹ̀, ọ̀rọ̀ rẹ̀ yè ó sì yẹ. Ọba tí kì í dalẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ̀, ìwárí ni mo fi bá ọ̀run. Ọ̀run ayé. Ọ̀yà sọ wípé yé bóyá mo fẹ́ bóyá mo kọ̀ Olúwa mú mi ìgbà tuntun ìgbà tí Ọlọ́run Olúwa ìgbà tuntun ìgbà tí Olúwa.